Ẹ ké hallelujah.
Shout
Hallelujah.
Ẹ ké hallelujah.
hallelujah. Shout hallelujah.
Hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
Gbogbo ọpẹ́, gbogbo ògo la dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We return all glory and praises to our God,
Ẹni tó tún ń sọ wá di alààyè ọkàn lówùúrọ̀ yìí.
the one who made us a living soul this morning.
A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀ púpọ̀ kó sọ wá di alààyè.
We appreciate him so much for making us a living soul.
Ká tó tẹ̀síwájú nínú àdúrà wa,
Before we proceed in our prayers, let's praise the King of Kings.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀,
Mo fògo f'Olúwa, mo jí
láyọ̀,
bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa mi. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo
F'Olúwa, mo jí bàbá mo dúpẹ́ o.
láyọ̀,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní tó.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní tó.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọ̀ pé wá o bàbá bàbá.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé. Mo mọ̀ pé wá o bàbá.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọ̀ pé wá o bàbá mi.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé. Mo mọ̀ pé wá o bàbá.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o ọmọ, mo mọ̀ pé wá ẹ̀mí mímọ́, mo mọ̀ pé wá o bàbá mi.
Mo mọ̀ pé wá o bàbá, mo mọ̀ pé wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé. Mo mọ̀ pé wá o bàbá.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára, kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò sí agbára o.
Kò ságbára tó Dàbí ti bàbá.
Yeyeyeyeyeye.
Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára, agbára, agbára.
Agbára, agbára.
Tó jàgbára.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà láti inú ìwé mímọ́ orin Dáfídì,
This morning, we are praying from the book of Psalms,
Psalm 77
the book of Psalm 77,
verse 13.
verse 13.
Ọlọ́run,
Psalm 77 verse 13.
Book of Psalm 77,
Ọlọ́run,
ọ̀nà rẹ ń bẹ nínú ìwà mímọ́.
verse 13.
ọ̀nà rẹ ń bẹ nínú ìwà mímọ́.
Ta ni alágbára tí ó tóbi
Ta ni alágbára tí ó tóbi
bí Ọlọ́run?
Who is so great a God as our God?
bí Ọlọ́run?
Ìwọ ni Ọlọ́run tí ń ṣe iṣẹ́ ìyanu.
Ìwọ ni Ọlọ́run tí ń ṣiṣẹ́ ìyanu.
You are the God who does wonders.
Ìwọ ló ti fi ipá rẹ hàn nínú àwọn ènìyàn.
Ìwọ ló ti fi ipá rẹ hàn nínú àwọn ènìyàn.
You have declared your strength among the peoples.
Ìwọ ló ti fi apá rẹ ra àwọn ènìyàn rẹ padà.
Amen.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run, ọ̀nà rẹ ń bẹ nínú ìwà mímọ́.
The word of the Lord says, God, your ways are in holiness.
Ta ni alágbára tí ó tóbi bí Ọlọ́run?
Who is so great a God as our God?
À ń ṣiṣẹ́ lórí àkórí tí mo pè ní
We are working on what I have titled,
ọ̀nà Olúwa, ọ̀nà ìwà mímọ́.
The Way of the Lord, the Way of Holiness.
Ọ̀nà Olúwa, ọ̀nà ìwà mímọ́.
The Way of the Lord, the Way of Holiness.
Nínú ìwé Isaiah 35 verse 8.
The book of Isaiah chapter 35 verse 8.
Bíbélì wípé òpópó kan yóò sì wà níbẹ̀
The Bible says, and there shall be a road there,
Àti ọ̀nà kan,
àti ọ̀nà kan,
and a way,
a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́.
a ó máa pè ní ọ̀nà ìwà mímọ́.
and it shall be called,
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀,
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀,
the unclean shall not pass over it,
nítorí òun ó wà pẹ̀lú wọn.
torí òun yóò wà pẹ̀lú wọn.
but it shall be for others.
Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè,
Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè,
Though they are a fool,
wọn kì yóò ṣí.
wọn kì yóò ṣí.
shall not go astray.
Ọ̀nà Olúwa, ọ̀nà ìwà mímọ́.
The way of the Lord, the way of holiness.
Ọ̀nà Olúwa, ọ̀nà ìwà mímọ́.
The way of the Lord, the way of holiness.
Ó ní òpópó kan yóò sì wà níbẹ̀
Said the highway shall be there, and the road,
àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́.
and it shall be called the highway of holiness.
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀, nítorí òun ó wà pẹ̀lú wọn.
The unclean shall not pass over it. It shall be for others.
Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí.
Whoever walks the road, although they are four, shall not go astray.
Ọ̀nà Olúwa jẹ́ ọ̀nà ìwà mímọ́.
The ways of the Lord is the way of holiness.
Ó jẹ́ ọ̀nà ìwà mímọ́ torí pé ó jẹ́ ọ̀nà Olúwa.
It is the way of holiness because it is the way of the Lord.
Ẹnikẹ́ni tó bá fẹ́ bá Ọlọ́run rìn, ó gbọ́dọ̀ máa gba ọ̀nà yìí kọjá nígbà gbogbo.
Anyone who wants to walk with the Lord must pass through this way all the time.
Ó ní ọ̀nà rẹ̀ ń bẹ nínú ìwà mímọ́.
He said his way is in holiness.
Àti dé ọ̀dọ̀ Ọlọ́run, a ní ọ̀nà kan tá a gbọ́dọ̀ gbà kọjá.
And to get to God, there is a way we have to pass through.
Òun náà ni ọ̀nà ìwà mímọ́.
It is the way of holiness.
Láti máa rí, láti máa gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run.
For us to see and hear from God,
Láti jẹ́ kí Ọlọ́run kó jẹ́ kòríkòsùn wa.
make God our friend,
Láti ní ìbáṣepọ̀ tó jinlẹ̀ pẹ̀lú Ọlọ́run,
to have a deep relationship with God,
a gbọ́dọ̀ gba ọ̀nà ìwà mímọ́ kọjá.
we must pass through the way of holiness.
Kí àdúrà wa kó bá jẹ́ ìtẹ́wọ́gbà ní kánkán,
That our prayers may be acceptable on time,
a gbọ́dọ̀ gbé ìwà mímọ́ dání.
we must hold on to holiness.
Ìwà mímọ́ ló sọnù ni a ṣe ń pẹ́ níbi àdúrà.
When holiness is missing, one will tarry long in place of prayer.
Ọ̀rọ̀ Ọlọ́run tiẹ̀ sọ nínú ìwé Hébérù orí 12 rẹ̀,
The word of the Lord says in the book of Hebrews chapter 12, verse 14.
ẹsẹ̀ 14. Hebrews chapter 12
Ìwé Hébérù orí 14,
verse 14. Ẹ bá mi kà á.
ẹsẹ̀ 14.
Ẹ bá mi kà á.
Let's open.
Bíbélì wípé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
Bible says, pursue peace and holiness with everyone.
Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo
Pursue peace and holiness with all men.
àti ìwà mímọ́.
And holiness,
Láìsí èyí ni, ẹ parí ẹ o, kò sí ẹni tí yóò rí Olúwa.
without which no man shall see the Lord.
Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́.
Follow peace with all men and holiness.
Nínú ìrìn àjò rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
In your journey as a child of God,
Tó o bá ti gbé ìwà mímọ́ dání,
If you do not hold on to holiness,
o ò lè rí Ọlọ́run nínú àdúrà rẹ.
you cannot see God. In your prayers,
O ò lè rí ìfarahàn Ọlọ́run
you cannot see the manifestation of God
nínú ohun gbogbo tó bá ń ṣe.
in all that you do.
Ọ̀nà ìwà mímọ́ ṣe pàtàkì.
The way of holiness is very important.
Bíbélì sì fi yé wa pé a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo
Bible made us to understand that we must follow peace with all men
àti ìwà mímọ́.
and holiness.
Tó o bá ti fi ìwà mímọ́ sí àdúrà rẹ,
If you don't add holiness to your prayers, you are just making noise.
bí ẹni ń pariwo lásán ni. What are the benefits of holiness?
Kí ni àwọn àǹfààní ìwà mímọ́?
Àkọ́kọ́ rẹ̀ ni pé ìwà mímọ́ máa ń fani súnmọ́ Ọlọ́run sí i.
First point, holiness draws one closer to God.
Ìwà mímọ́ ó máa ń fani súnmọ́ Ọlọ́run sí i.
Holiness draws one closer to God.
Nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8,
In the book of James chapter 4 verse 8,
Bíbélì wípé ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín.
the Bible says, move close to God. Draw near to God and he will draw near to you.
Ẹ wẹ ọwọ́ yín mọ́, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ sì ṣe ọkàn yín ní mímọ́, ẹ̀yin oníyèméjì.
Clean your hands, you sinners, and make your heart pure, you double-minded.
Bí a bá ti gbé ìwà mímọ́ dání,
If you hold on to holiness,
ó máa mú wa súnmọ́ Ọlọ́run.
this will make us move close to God.
Tí a bá wẹ ọwọ́ wa mọ́, tí a sá fún ẹ̀ṣẹ̀,
If we wash our hands and we flee from sin,
Ọlọ́run yóò ṣe ọkàn wa ní mímọ́.
God will make our heart pure.
Ohun àkọ́kọ́ ni pé ìwà mímọ́ máa ń múni súnmọ́ Ọlọ́run sí i.
First thing is that holiness makes one move closer to God.
Kí ni èkejì àǹfààní tó wà nínú ìwà mímọ́?
What is the second point? The second benefit in holiness.
Ìwà mímọ́ máa ń múni lọ sí ìtẹ́ àánú Ọlọ́run.
Holiness takes one to the throne of mercy of the Lord.
Ìwà mímọ́ a máa múni lọ sí ìtẹ́ àánú Ọlọ́run.
Holiness will take us to the throne of mercy of God.
Living a holy life will enable a believer
Gbígbé ìgbé ayé ìwà mímọ́ máa jẹ́ kí onígbàgbọ́ kí ó gbádùn ìwàláàyè Ọlọ́run
to enjoy God's presence and for him
àti láti
to enjoy the mercy of the Lord.
gbádùn àánú Ọlọ́run.
Bíbélì sọ nínú Psalm 15, ẹ bá mi kà á.
The Bible says in the book of Psalms 15,
Psalm 15, 1 to 2. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀ yẹn?
the book of Psalm 15, verse 1 to 2.
Psalm 15 verse 1 to 2.
The book of Psalm 15, verse 1 and 2.
Olúwa, ta ni ó máa ṣe àtìpó nínú àgọ́ rẹ?
Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ?
Who may abide in your tabernacle,
Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ?
Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ?
who may dwell in your holy hill.
Ẹni tí ó ń rìn déédéé,
Ẹnikẹ́ni tó bá ń rìn déédéé,
He who walks uprightly
tí ń ṣiṣẹ́ òdodo,
tí ń ṣiṣẹ́ òdodo,
and works righteousness
tí ó sì ń sọ òtítọ́ ẹnu rẹ̀.
tí ń sọ òtítọ́ inú rẹ̀.
and speaks the truth in his heart.
Ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn,
Ẹni tí ò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn,
He who does not backbite with his tongue,
tí kò sì ṣe ibi sí ẹnì kejì rẹ̀,
tí ò ṣe ibi sí ẹnì kejì rẹ̀.
nor does evil to his neighbor.
tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnì kejì rẹ̀.
Amen. Ó ní ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ?
Amen. Who may abide in your tabernacle,
Tàbí ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ?
or dwell in your holy hill.
Ẹni tí ó ń rìn déédéé, tó ń ṣiṣẹ́ òdodo.
He who walks upright, who walks righteousness,
Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó ń gbé ìwà mímọ́ dání.
means the one holding on to holiness.
Nítorí náà ìwà mímọ́ máa ń múni wá sí ìtẹ́ àánú Ọlọ́run.
Holiness takes one to God's mercy, throne of mercy.
Ẹlẹ́ẹ̀kẹta, kí ni ìwà mímọ́ máa ń ṣe nínú ayé àwọn ọmọ Ọlọ́run?
The third point, what's the benefit of holiness in the life of a believer?
Ìwà mímọ́ máa ń ṣílẹ̀kùn ayé wa sílẹ̀
Holiness opens the door of our life for the fullness of the blessings of God.
fún ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún Ọlọ́run. Ìwà mímọ́ máa ń ṣílẹ̀kùn ayé wa sílẹ̀
Holiness opens the doors of our life
fún ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún Ọlọ́run tí a bá gbé ìwà mímọ́ dání.
for the fullness of the blessings of God. If we hold on to holiness.
Tẹ́ bá wo ọ̀rọ̀ Ọlọ́run nínú Deuteronomy 28 yẹn, ọ̀rọ̀ Ọlọ́run yẹn popular gan, ṣùgbọ́n ó ń sọ nípa ìwà mímọ́.
If you check the word of God in the book of Deuteronomy 28, it is the common verse. What it tells us about holiness.
Deuteronomy 28 verse 1 and verse 2.
The book of Deuteronomy 28 from verse 1 and 2.
Yóò sì ṣe
Yóò sì ṣe
Now it shall come to pass
bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ
bí ìwọ bá fi ara balẹ̀ gbóhùn Ọlọ́run rẹ
if you will diligently obey the voice of the Lord your God,
láti máa kíyèsí
láti máa kíyèsí
to observe
àti ṣe àṣẹ rẹ̀ gbogbo
àti ṣe àṣẹ rẹ̀ gbogbo
tí mo pa fún ọ ní òní,
carefully his commandments,
tí mo pa fún ọ lónìí,
ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè lọ.
which I command you today,
Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè lọ.
that the Lord your God will set you high above all the earth.
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ,
Gbogbo ìbùkún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ,
And all these blessings shall come upon you,
yóò sì bá ọ, Bí o bá
Yóò bá ọ.
And overtake you
fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ,
Tó bá fetí sí ohùn Ọlọ́run rẹ.
because you obey the voice of the
ìbùkún ni fún ọ ní ìlú.
Torí àkókò wa, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kà á, ìbùkún ní fún ọ ní ìlú, ìbùkún ní fún ọ nílé, ìbùkún ní fún àpò epo kàrà rẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lord your God. Because of our time, we read further. Blessed you are in the city, in the country, in the fruit of your body, and so on.
Ṣùgbọ́n kó tó bẹ̀rẹ̀ sí ní sọ ìbùkún yẹn, ó ní yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ.
But before he started mentioning the blessings, he said, "It shall come to pass if you diligently obey the voice of the Lord your God."
Ohùn Ọlọ́run náà sì ni pé kó máa gbé ní ìwà mímọ́.
The voice of God is that you should live in holiness.
Ọ̀nà Olúwa òun ni ọ̀nà ìwà mímọ́.
The ways of the Lord is the way of holiness.
Kí ni ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀?
The fourth point.
Àǹfààní wo ló wà nínú ìwà mímọ́?
What are the benefits in holiness?
Ẹni tó bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, Ọlọ́run kì í kọ̀ ọ́ sílẹ̀.
Anyone who lives a holy life, God does not forsake such person.
Ẹni tó bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, Olúwa kì í kọrú ẹni bẹ́ẹ̀ sílẹ̀.
Anyone who lives a holy life, God does not forsake such person.
Àbájọ Dáfídì sọ ní Psalm 37 verse 25.
No wonder David said in book of Psalm 37 verse 25, he said, "I was young, now I am old.
Ó ní èmi ti wà lé èwe, èmi sì dàgbà, èmi ò rí ká kọ olódodo sílẹ̀ tàbí kírú ọmọ rẹ̀ máa ṣagbe jẹun.
I have not seen the righteous being forsaken, nor his children beg for bread."
Èèyàn lè mú òdodo kó ra mọ́lẹ̀,
One can drop righteousness and trample on it.
kó gbẹ́sẹ̀ lé, òdodo á tún dìde padà.
Righteousness will rise again.
Àbájọ ọ̀rọ̀ rẹ̀ wípé olódodo á ṣubú ní ìgbà méje.
No wonder the Bible says the righteous will fall seven times.
Kí ló tún ló máa ṣe?
What will happen to him?
Olúwa yóò gbé dìde.
The Lord will lift him.
Ìwà mímọ́ jẹ́ ohun èlò agbára
Holiness is an instrument of power in the spirit
nínú ẹ̀mí láti dojú ìjà kọ ọ̀tá.
to confront the devil.
Bí èèyàn bá ń gbé ìwà mímọ́ dání,
When a man lives a holy life,
kí ogun tó borí rẹ̀ á máa pẹ́.
before battle will prevail over that person, it starts.
Ìwà mímọ́ ṣe pàtàkì torí ẹni tó bá ń gbé ìgbé ayé ìwà mímọ́,
Holiness is very important because anyone who lives a holy life, God does not forsake such person.
Ọlọ́run kì í kọ̀ sílẹ̀. Kí ni iṣẹ́ tí ìwà mímọ́ tún ń ṣe? Number 5.
What are the benefits of holiness? Point 5.
Ìwà mímọ́ máa ń sọ ènìyàn di ẹ̀rù jẹ̀jẹ̀ mọ́ ọ̀tá lọ́wọ́.
Holiness makes one to terrify the enemies.
Ìwà mímọ́ máa ń sọ èèyàn di ẹ̀rù jẹ̀jẹ̀ mọ́ ọ̀tá lọ́wọ́.
It makes one to terrify the enemies.
Àwọn ogun kan wà nínú ayé wa láì tiẹ̀ jẹ́ pé o mú wọn lọ sí ibi ìtẹ́ àdúrà.
There are some battles in our life. Before taking them to the place of prayer,
Tó bá ti ń gbé ìgbé ayé ìwà mímọ́, fúnra àwọn ogun yẹn ni wọ́n máa fi ayé rẹ̀ sílẹ̀.
if you live a holy life, those battles will depart from you one after the other.
Àwọn àìsàn kan wà nínú àgọ́ ara wa.
There are some sickness in our body.
Tó bá ti bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìwà mímọ́,
If you live a holy life
fúnra wọn ni wọ́n máa jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
by themselves, they will go out one after the other.
Àǹfààní mìíràn tó wà nínú ìwà mímọ́,
Another benefit of living a holy life,
ìwà mímọ́ máa ń múni wúlò fún ògo Ọlọ́run.
holiness make one useful for God's glory.
God will not use a filthy vessel.
Ọlọ́run ò kì í lo ohun èlò tó ní èérí.
Ohun èlò tí èérí ẹ̀ṣẹ̀ ti wọnú rẹ̀, Ọlọ́run kì í lò.
The Lord does not use any vessel that is filled with filthiness.
Ìwà mímọ́ a máa múni wúlò fún ògo Ọlọ́run.
Holiness will make one be useful for the glory of God.
Ẹni tó bá yára rẹ̀ sọ́tọ̀
Anyone who consecrates himself and live a holy life, God will use such person.
tó ń gbé ìgbé ayé ìwà mímọ́, Ọlọ́run a máa lòrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run a máa lò ó fún iṣẹ́ rẹ̀.
God will use him for his work.
Ọlọ́run a máa lò ó láti polówó iṣẹ́ rẹ̀.
God will use him to proclaim his work.
Ìyàtọ̀ tó wà láàárín ọmọ ìjọ àti ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò,
The difference between a member of a church and a pastor is this.
òun ni pé ẹnìkan yára rẹ̀ sọ́tọ̀ ju ẹnìkejì lọ.
One has consecrated himself more than the other.
Bí ọmọ ìjọ náà bá yára rẹ̀ sọ́tọ̀,
If a member should also consecrate himself, God will use him, and he will also be scared.
Ọlọ́run á lò ó, ẹ̀rù gan á bà á. Kí ni àǹfààní tó tún wà nínú ìwà mímọ́?
What's another benefit in holiness?
Ìwà mímọ́ a máa fi ààbò Ọlọ́run sórí ayé ènìyàn.
Holiness, we put God's protection on one.
Ìwà mímọ́ a máa fi ààbò Ọlọ́run sí orí ayé ènìyàn.
Holiness brings God's protection on a man.
Psalm 91, ẹ bá mi kà á láti ẹsẹ̀ kínní.
The book of Psalm 91. Read from verse 1.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo
Ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo.
He who dwell in the secret place of the Most High.
yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Bíbélì dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ọ̀nà Olúwa ó ń bẹ nínú ìwà mímọ́.
The Bible said the other time that the way of the Lord is in holiness.
Béèyàn bá dẹ̀ ti ń rìn ní ọ̀nà rẹ̀, á jókòó níbi ìkọ̀kọ̀ rẹ̀.
The ones when dwell in his secret place shall abide under the shadow of the Almighty.
Tó bá wá jókòó níbi ìkọ̀kọ̀ rẹ̀ ńkọ́,
When you abide under the shadow of the Almighty,
Yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
á máa gbé abẹ́ òjìji rẹ̀.
you will abide under the shadow.
Ọlọ́run á wá ràgàbò, kò ní jẹ́ kí ohunkóhun kó ṣe é, kò ní jẹ́ kí ọfà ọ̀tá ó bà á.
The Lord will shield him. He will not allow anything to hurt him. He will not allow the arrow of the enemy to hit him.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ?
Èmi ó wí fún Olúwa pé,
Ẹ kà á láti ìbẹ̀rẹ̀ yẹn.
From Verse 1.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo
Ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
He who dwells in the secret place of the Most High.
ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Ìyẹn ni pé ẹni tó ń rìn ní ọ̀nà ìwà mímọ́ ló máa gbé abẹ́ òjìji níbi tí ààbò wà.
Anyone who walks in the way of the holiness will live under the shadow of the Almighty.
Èmi ó wí fún Olúwa pé
Èmi ó wí fún Olúwa pé
I will say of the Lord,
ìwọ lé ààbò
ìwọ lé
He is my
àti
ààbò
refuge
odi mi,
àti odi mi,
and my fortress, my
Ọlọ́run mi, ẹni
Ọlọ́run mi,
God.
tí èmi gbẹ́kẹ̀lé.
ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
In him I will trust.
Dáfídì, gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó kọ ìbí orin,
The word of the Lord that David wrote like songs.
gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí kò déédéé kọ wọ́n, ó kọ pẹ̀lú àwọn ìrírí rẹ̀.
This word of God, he didn't just write them. He wrote them due to his experience.
Nígbà tí Dáfídì gba aya aláya, tó pa Ùráyà, tó gba Báṣébà, Olúwa nà án ní pàṣán.
When David took another man's wife and killed Uriah and took Bathsheba, the Lord punished him.
Ó mọ ìtumọ̀ kéèyàn má gbé ìgbé ayé ìwà mímọ́.
He knows the meaning of not living a holy life.
Ó sì tún mọ ìtumọ̀ kéèyàn gbé ìgbé ayé ìwà mímọ́.
He knew the meaning of living a holy life.
Arákùnrin àti arábìnrin, Olúwa ń pè èmi àti rẹ sí ọ̀nà ìwà mímọ́.
Brethren, God is calling you and I to the way of holiness.
Ó ṣeé ṣe nínú ìrìn àjò ayé rẹ kó o ti máa rìn lọ́nà yẹn tẹ́lẹ̀,
It's possible that in your journey, you're already walking in that path
kó o tún wá kúrò ní ọ̀nà yẹn.
and you left it.
Má gbàgbé o, nínú Isaiah 35 verse 8, ó ní òpópó kan yóò wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó máa pè é ní ọ̀nà ìwà mímọ́.
Don't forget, in the book of Isaiah chapter 35 verse 8, there is an highway there and a path. It shall be called path of holiness.
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀.
No unclean shall pass there.
Tó bá fẹ́ gbádùn Ọlọ́run, rìn ní ọ̀nà ìwà mímọ́.
If you want to enjoy God, walk in holiness.
Tó bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, rìn ní ọ̀nà ìwà mímọ́.
If you want to do the will of God, walk in holiness.
O fẹ́ kí ìbùkún Ọlọ́run kó wà ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ayé rẹ,
You want the blessings of the Lord to be full over your life.
rìn nínú ìwà mímọ́.
Walk in holiness.
O fẹ́ kí Ọlọ́run kó lò ọ́ fún ògo rẹ̀, rìn ní ojú ọ̀nà ìwà mímọ́ yìí.
You want God to use you for His glory. Walk in the path of holiness.
O fẹ́ gbádùn ayé rẹ pẹ̀lú àlàáfíà láì ní ìdojúkọ lọ́dọ̀ ọ̀tá, o gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ìwà mímọ́.
You want to enjoy your life in peace, without the confrontation of the enemies. You need to live a holy life.
O bá fẹ́ di ẹ̀rù jẹ̀jẹ̀ mọ́ ọ̀tá lọ́wọ́, o gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ìwà mímọ́.
You want to terrify the enemies? You need to live a holy life.
Tá a bá ń sọ pé kí èèyàn gbé ìgbé ayé ìwà mímọ́, à ń sọ pé kí èèyàn ta kété sí ẹ̀ṣẹ̀, kí èèyàn rìn jìnnà sí ohun ìríra,
If we say one should live a holy life, we are saying one should flee from sin. One should move away from every filthiness.
kí èèyàn sá fún ohun tí èèyàn lè ṣe tó lè bí Ọlọ́run nínú.
One should flee from those things that will bring anger to God.
Nígbà tí pásítọ̀ rẹ wà níbẹ̀, nígbà tí pásítọ̀ rẹ ò sí níbẹ̀, gbìyànjú láti máa gbé ìgbé ayé ìwà mímọ́.
Your pastor is there. Whether your pastor is there or not, try to live a holy life.
Lóòótọ́ la wà nínú ayé tó kún fún ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìwọ máa gbìyànjú láti rìn ní ọ̀nà yẹn.
Though we are in the world full of sin, but you try to walk in that path.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Psalm tá a kà yẹn, Psalm 77 ẹsẹ̀ 13 rẹ̀.
The word of the Lord says in that book of Psalm, the book of Psalm 77, verse 13.
Ó ní Ọlọ́run, ọ̀nà rẹ ń bẹ nínú ìwà mímọ́.
It says, O God, your way is in the sanctuary.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o tún rán ọ̀rọ̀ rẹ sí mi láti dá mi padà sójú ọ̀nà ìwà mímọ́.
My Father, I appreciate you because you have sent your word to me to restore me to the path of holiness.
Ó yá, gbàdúrà pé orúkọ Jésù.
Prayer in the name of Jesus. In the name of Jesus, my Father.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o rán ọ̀rọ̀ rẹ sí mi láti dá mi padà sójú ọ̀nà ìwà mímọ́.
Lord, I appreciate you because you have sent your word to me to restore me to the path of holiness.
Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi.
Lord, accept my thanks. Lord, accept my praises. Lord, accept my thanks. Lord, accept my praises.
Ayérayé, ẹ ṣé o, torí ẹ rán ọ̀rọ̀ yín sí mi láti dá mi padà sójú ọ̀nà ìwà mímọ́.
King of Kings, I thank you because you have sent your word to me to restore me to the path of holiness.
Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun.
Lord, I thank you. Lord, I thank you. Lord, I thank you. Lord, I thank you.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Arákùnrin àti arábìnrin, láti rìn ní ọ̀nà ìwà mímọ́, èèyàn nílò oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Brethren, to walk in the path of holiness, one needs grace from God.
Èèyàn nílò oore ọ̀fẹ́.
One needs grace.
Òun ló ń fúnni ní agbára láti rìn ní ọ̀nà ìwà mímọ́.
He giveth power to walk in the path of holiness.
Nípa agbára rẹ, ìwọ ní agbára kan.
You don't have any power of your own.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, nípa oore ọ̀fẹ́ àti agbára rẹ, jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́.
Say, my Father, by your grace and power, let it be easy for me to walk in the path of holiness.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Prayer in the name of Jesus. In the name of Jesus,
Bàbá mi o,
Bàbá mi o,
my Father,
Olúwa, nípa agbára àti oore
agbára àti oore
Lord, by your grace and power,
ọ̀fẹ́ rẹ, jẹ́ kí ó rọrùn fún mi
tí ó rọrùn fún mi láti rìn
let it be easy for me to walk in the path of holiness.
láti rìn ní ọ̀nà ìwà mímọ́. Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Olúwa tí ó rọrùn fún mi
Talk to God.
Olúwa,
láti rìn
Lord, by your grace
nípa oore ọ̀fẹ́ rẹ, nípa
Olúwa nípa oore ọ̀fẹ́
and your
agbára rẹ,
àti agbára
power, Let it be easy for me to walk in the path of holiness.
Jẹ́ kí ó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́. Jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́.
Let it be easy for me to walk in the path of holiness.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ fún Jésù Olúwa wa.
Tell him. In Jesus' name we are praying.
Ẹ bá tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer again.
Ẹlòmíì ó ń sapá,
Some people are striving.
ipá tiẹ̀, agbára tiẹ̀ ló fẹ́ fi ṣe é.
They are by their own strength, by their own power. They want to make it possible.
The Bible says by strength shall no man prevail.
Bíbélì sọ wípé nípa agbára ẹnikẹ́ni kò lè borí.
Ipá ènìyàn ò tó láti rìnrìn àjò ìwà mímọ́.
The strength of a man is not enough to walk in holiness.
Ẹ já tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer again.
Olúwa, nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ, jẹ́ kí ó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́.
Lord, by your grace and power, let it be easy for me to walk in the path of holiness.
Ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù.
Prayer in the name of Jesus.
Bàbá mi, Olúwa, nípa oore ọ̀fẹ́ àti agbára rẹ, jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́ títí ayé mi.
My Father, Lord, by your grace and your power, let it be easy for me to walk in the path of holiness forever.
Nípa oore ọ̀fẹ́ rẹ, Olúwa, jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́.
By your grace, Lord, let it be easy for me to walk in the path of holiness.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ ká fi tara gbàdúrà kejì.
I want us to pray zealously.
Olúwa, tí mo bá ti fi ọ̀nà ìwà mímọ́ sílẹ̀,
Lord, if I have departed from the path of holiness, by your mighty hands restore me.
fi ọwọ́ agbára rẹ dá mi padà síbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Prayer in the name of Jesus. In the name of Jesus, my Father, Lord, if I have departed from the path of holiness, Olúwa dá mi padà síbẹ̀.
Bàbá mi o, Olúwa, bá ti fi ọ̀nà ìwà mímọ́ sílẹ̀, ẹ sọ̀rọ̀.
Olúwa dá mi padà síbẹ̀. Tí mo bá ti fi ọ̀nà ìwà mímọ́ sílẹ̀, Olúwa lónìí dá mi padà. Olúwa dá mi padà. Nípa ọwọ́ agbára rẹ dá mi padà. Pẹ̀lú ọwọ́ agbára rẹ dá mi padà. Olúwa dá mi padà. Olúwa dá mi padà. Olúwa dá mi padà. Jésù dá mi padà.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yá tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer again.
Ọ̀rọ̀ Ọlọ́run ò sọ pé èèyàn ò ní ṣubú o.
The word of the Lord didn't say one will not fall.
So, má jẹ́ kí ọkàn rẹ mumi bóyá o ti ṣubú.
So don't be disturbed. Maybe you are falling.
Ó ní olódodo yóò ṣubú ní ìgbà méje, ṣùgbọ́n Olúwa yóò tún gbé dìde.
Say the righteous will fall seven times, but the Lord will lift him up.
Ó ṣeé ṣe nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ayé.
It is possible through the loss of life.
Ó ṣeé ṣe nípa àwọn ìlàkọjá ńgbà míì kí olódodo ṣubú kúrò lọ́nà ìwà mímọ́.
It is possible through your challenges that the righteous falls from the way of holiness.
Ṣùgbọ́n Olúwa ní agbára láti dá padà.
But the Lord is mighty to restore such person.
Ẹ jẹ́ ká lọ tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer again.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
The word of the Lord had said it.
Ó ní olódodo.
He said the righteous.
Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé,
Àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé.
The youth will faint.
yóò sì rẹ̀ wọ́n.
Nínú Àìsáyà ni wọ́n ń kà yẹn o.
That's the book of Isaiah.
Ẹsẹ̀ Àìsáyà 40
Isaiah chapter 40 from verse 10,
Isaiah chapter 40,
verse 30.
verse 30.
verse 30.
Yes.
Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé,
The youth faint
Àárẹ̀ lè mú àwọn ọ̀dọ́mọdé,
yóò sì rẹ̀ wọ́n,
and be weary,
yóò sì rẹ̀ wọ́n.
àti àwọn ọ̀dọ́mọkùnrin
Àtàwọn ọ̀dọ́mọkùnrin
and the young men
yóò tilẹ̀ ṣubú pátápátá.
fall.
yóò tilẹ̀ ṣubú pátápátá.
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa
But they that wait upon the Lord,
Ṣùgbọ́n àwọn tó bá dúró de Olúwa
yóò tún agbára wọn ṣe.
yóò tún agbára wọn ṣe.
he will renew their strength.
Wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì, wọ́n ó
Wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì.
They shall run
sáré kì yóò sì rẹ̀ wọ́n.
Wọ́n ó sáré kì yóò rẹ̀ wọ́n.
and not be weary.
Wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn.
They shall walk and not faint.
Ẹ tún ọ̀rọ̀ yẹn kà.
Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé,
Yes.
Though the youth shall faint
yóò sì rẹ̀ wọ́n,
Yóò rẹ̀ wọ́n.
and be weary,
àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá.
and the young men shall utterly fall.
Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún
Yóò tún agbára.
He shall renew their strength.
agbára wọn ṣe. Wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì.
Ìta ń ṣe láàárọ̀ ni à ń tún agbára wa ṣe.
This is what we are doing this morning.
Ẹ wo Psalm 24 verse 16.
We are renewing our strength. Check Psalm 24, verse 16.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ? Yes. Proverbs 24 verse 16, sorry.
Proverbs 24, 16.
Ìwé òwe orí 24 ẹsẹ̀ 16.
The book of Proverbs, chapter 24, verse 16.
Proverbs 24:16.
Nítorí pé olóòótọ́ á ṣubú
Nítorí pé olóòótọ́ á ṣubú
A righteous man shall fall
ní ìgbà méje,
ní ìgbà méje,
seven times
á sì tún dìde.
á tún dìde.
Ṣùgbọ́n ènìyàn búburú
and rise again.
Ènìyàn búburú
But the wicked
yóò ṣubú sínú ibi.
yóò ṣubú sínú ibi. Ó ní olódodo á ṣubú ní ìgbà méje, ṣùgbọ́n yóò tún dìde.
shall fall by calamity. It says a righteous man may fall seven times, but rise again.
Sọ pé bàbá mi o, tí mo bá ti fi ọ̀nà ìwà mímọ́ sílẹ̀, fi ọwọ́ àánú rẹ dá mi padà síbẹ̀.
Say, my Father, if I have departed from the path of holiness, by your hand of mercy restore me.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Prayer in the name of Jesus. In the name of Jesus, my Father.
Bàbá mi o, tí mo bá ti fi ọ̀nà ìwà mímọ́ sílẹ̀, á fi ọwọ́ àánú rẹ dá mi padà.
If I have departed from the path of righteousness, by your hand of mercy restore me.
Fi ọwọ́ àánú rẹ dá mi padà.
Restore me by your hand of mercy.
Fi ọwọ́ àánú rẹ dá mi padà.
Restore me by your hand of mercy.
Fi ọwọ́ àánú rẹ dá mi padà.
Restore me by your hand of mercy.
Fi ọwọ́ àánú rẹ dá mi padà.
By your hand of mercy restore me.
Fi dá mi padà.
Restore me.
Fi dá mi padà.
Restore me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Ẹ̀yin agbára tẹ̀ ń tì mí lẹ́sẹ̀ kúrò lọ́nà ìwà mímọ́.
Every power pushing me away from the path of holiness, depart from my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Prayer in the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ẹ̀yin agbára tẹ̀ ń tì mí lẹ́sẹ̀ kúrò ní ọ̀nà ìwà mímọ́.
My Father. Every power pushing my legs out from the path of holiness.
Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live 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 my life.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àwa kéde wa ní láti òní lọ.
We are going to proclaim and say, as from today, I decree and I prophesy.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀. Ẹ̀ṣẹ̀ ò ní tì mí kúrò lọ́nà ìwà mímọ́.
Sin will not push me away from the path of holiness.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ayé ò ní tì mí kúrò lọ́nà ìwà mímọ́.
The lust of this world will not push me away from the path of holiness.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Pray in the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ láti òní lọ.
My Father, I decree and I prophesy. As from today,
Ẹ̀ṣẹ̀ ò ní tì mí kúrò lọ́nà ìwà mímọ́.
sin will not push me out of the way of holiness.
Ọ̀rẹ́ ò ní tì mí kúrò lọ́nà ìwà mímọ́.
Friends will not push me out of the way of holiness.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí kò ní tì mí kúrò lọ́nà ìwà mímọ́.
The lust of this world will not push me out of the way of holiness.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ.
Ilé fẹ́ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju.
wúrà lọ.
Àwọn orin tí àwa ń kọ nígbà yẹn rí wọn ò kọrin yẹn mọ́ lóde òní báyìí.
These are the songs we sing then, but nowadays they don't sing it again.
Àwọn orin tí èèyàn ń kọ
These are the songs that you will sing
tí èèyàn fi ń fara rẹ̀ súnmọ́ Ọlọ́run rèé.
and will make one move closer to God.
Mo fẹ́ ká fi gbogbo agbára wa kọrin yẹn.
I want us to sing it with all our strength.
Nígbà tó bá sì rántí orin yẹn kó máa kọ dáadáa.
Whenever you remember the song, sing it very well.
Torí o nílò agbára láti ṣe ìfẹ́ rẹ̀ nínú ayé tí ó yẹ pé ayé ti kún fún ẹ̀ṣẹ̀.
Because you need strength to do His will. In this world that is full of sin.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ.
Lágbára kí ju fàdákà lọ. Fún mi lágbára,
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Sọ bẹ́ẹ̀.
fún mi lágbára kí n lè
Lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ.
lọ. Fún mi lágbára kí n lè
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà.
lọ.
Nígbà kan sí o.
One more time. Fún mi lágbára kí n lè
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ.
fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju lọ.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Ẹ gbàdúrà yìí.
Pray this prayer.
Olúwa, agbára àti oore ọ̀fẹ́ tí màá fi fẹ́ ọ ju gbogbo lọ.
Lord, power and grace to love you more than anything.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi.
Lord, give it to me.
Má jẹ́ kí ìfẹ́ mi sí ọ ṣákì.
Do not allow my love for you to fade.
Má jẹ́ kí ìfẹ́ mi sí ọ ó kú lójijì.
Do not allow my love for you to die suddenly.
Ó yá àdúrà.
Pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa fún mi ní agbára àti oore ọ̀fẹ́ láti fẹ́ ọ ju ayé yìí lọ, láti fẹ́ ọ ju ohun gbogbo tó wà nínú ayé lọ, láti fẹ́ ọ ju wúrà àti fàdákà lọ.
My Father, Lord, give me the grace and power to love you more than this world. To love you more than anything in this world. To love you more than gold and silver.
Fún mi ní agbára láti nífẹ̀ẹ́ rẹ ju ohun gbogbo lọ.
Give me the grace to love you more than anything.
Ìfẹ́ mi sí ọ má jẹ́ kó ṣákì.
My love for you must not fade.
Ìfẹ́ mi sí ọ má jẹ́ ó ṣákì.
My love for you must not fade.
Olúwa jàre, ṣàánú mi.
Please, Lord, have mercy on me.
Ìfẹ́ mi sí ọ má jẹ́ ó kú lójijì.
My love for you must not die suddenly.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Lákòótán ara, mo fẹ́ kó o fi ìrìn àjò ọ̀sẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́.
Finally, brethren, I want you to commit this week journey into God.
Bí mo ti rìnrìn àjò mi lọ lọ́sẹ̀, Èmi sọ lórúkọ Olúwa.
As I journey in this week, I speak in the name of the Lord.
Wọ́n máa rìn ní ọ̀nà ìwà mímọ́.
I will walk in the path of holiness.
Mi ò ní rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀.
I will not walk in the path of sinners.
Ewukéwu tó wà níwájú mi lọ́sẹ̀ yìí,
Every evil before me this week, Lord, take them away.
Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, mi ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
As I journey in this week, I will not fall into the end of the My journey shall be a journey of mercy, a journey of success.
Ìrìn àjò mi á jẹ́ ìrìn àjò àánú, ìrìn àjò àṣeyọrí. Mi ò ní rìn sínú ewu.
I will not walk into evil.
Àtèmi àti àwọn ìdílé mi, a ó rìn àrìnyè lọ́sẹ̀ yìí.
I and my family shall live this week.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Bàbá mi ò, mo kéde, mo pàṣẹ.
My Father, I announce and I decree that as I journey in this week, I will walk in the path of holiness.
Tí mo ti rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, èmi yóò rìn ní ọ̀nà ìwà mímọ́. Àwọn ọmọ mi, aya mi yóò rìn ní ọ̀nà ìwà mímọ́.
My spouse will walk in the path of holiness.
A ò ní rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀.
We will not walk in the path of sinners.
Ìrìn àjò wa yóò jẹ́ ìrìn àjò àánú.
Our journey shall be the journey of mercy.
A ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
We will not fall into the hand of the enemy.
A ò ní bọ́ sọ́wọ́ ewu.
We will not fall into any evil.
Ìrìn àjò àṣeyọrí la ó rìn.
We shall be successful.
Ó jáde kò wọlé mọ́, kò ní jẹ́ ìpín wa o.
We will not embark on the journey of no return.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọlọ́run alágbára, gbé ọ ga torí pé o tún rán wa létí ọ̀rọ̀ rẹ láti máa rìn ní ọ̀nà ìwà mímọ́.
The Almighty God, we exalt you for reminding us of your word. To walk in the path of holiness.
Olúwa, tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, tẹ́wọ́ gba ìyìn wa.
Lord, accept our praise.
A béèrè fún oore ọ̀fẹ́ àti agbára tá ó máa fi rìn ní ọ̀nà ìwà mímọ́ títí òpin ayé wa.
We ask for grace and power to walk in the path of holiness forever.
Olúwa, yọ̀ǹda fún wa.
Lord, give it to us.
Olúwa, yọ̀ǹda rẹ̀.
Lord, give it to us.
Olúwa, yọ̀ǹda rẹ̀.
Lord, give it to us.
Olúwa, yọ̀ǹda rẹ̀.
Lord, give it to us.
Agbára tí máa ń tini lẹ́sẹ̀ kúrò lọ́nà ìwà mímọ́
Power that pushes one leg out of the path of holiness in my life and your life, they shall not succeed.
nínú ayé mi, nínú ayé rẹ, kò ní ríṣẹ́ ṣe o. Ìrìn àjò wa lọ́sẹ̀ á jẹ́ ìrìn àjò àánú.
Journey this week is full of mercy.
A ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá.
We will not fall into the hand of the enemy.
A ò ní ṣubú sínú ogun.
We will not fall into battle.
Ọ̀sẹ̀ ìdìbò ti gómìnà la wà yìí.
This week is governorship election.
Àwọn ò ní fi ẹ̀jẹ̀ wa rúbọ orílẹ̀-èdè yìí.
The Lord shall not be used as sacrifice in this nation.
Ọlọ́run á lọ́wọ́ sí ìdìbò náà.
The Lord shall take charge of the election.
Nàìjíríà, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Nigeria, hear the word of God.
Lọ́sẹ̀ yìí àti jálẹ̀ rẹ̀, ó wà ní àlàáfíà.
This week and throughout, you shall be in peace.
Ó wà ní àlàáfíà.
You shall be in peace.
Gbogbo àwọn tí wọ́n ti ń dáná ogun lábẹ́lẹ̀ nítorí ìdìbò tó ń bọ̀ ní Sátọ̀dé, Olúwa bà ìpinnu wọn jẹ́.
Everyone planning evil because of this forthcoming election. Lord will scatter their plans.
Àtèmi àtìrẹ, nígbà tó bá dára fún Nàìjíríà tán,
You and I, by the time this nation is at peace, we shall not be found wanting.
a ò ní di àwátì. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Grace of our Lord Jesus Christ, the Son of the Holy Spirit, and abide with us now and forevermore. Amen. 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 In Jesus.
Hallelujah méje.
Seven hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ pariwo fáyàyàyà.
Fire, yeah, yeah, yeah,
Kẹ́ ẹ ní ọjọ́ rere.